Ni màmá tó ń bí mi lọ́mọ ń ṣe. Ojú irin níjọ Abádíà, ìyá kó bí mi ti ń ṣaṣẹ́wó. Níbi tí ìyá mi ti ń ṣiṣẹ́ aṣẹ́wó ló ti rí oyún mi re. Gbogbo àwọn ọkùnrin tí màá mi lọ gbà páwọn lóyún, kò sí nǹkan gbóyún lọ́wọ́ wọn. Ìgbà tí màá mi bí mi, ọjọ́ kejì, wọ́n gbé mi lọ sọ́dọ̀ nani. Nani kọ́ gbé mi lẹ́fun. Ó kan nani ẹ̀ ìyá Ìbàdàn. Wọ́n wá pa fún nani ẹ̀ pa wọn bọ̀. Àdọ́jọ́ yẹn, àrùn ọmọ títí dìsìn nínú ìwà yìí o. Mi ń dá ìyá mi mọ̀, mi ń dá bàbá mi mọ̀. Nani tí màá mi gbé mi lẹ́fun. Nani yẹn ó tọ́ mi dọdún 3. Ìgbà yẹn ni nani ẹ̀ ti kú. Àgbà yẹn ni ìyá ti ń jẹ mí. Kódà iṣẹ́ tí mò ń ṣe ó ju ọjọ́ orí mi lọ. Iṣẹ́ tí mò ń ṣe, máa ṣake, máa ṣa dọ̀tí, máa ṣa agojú, máa ṣa gbá àwọn ìṣó, máa ṣa nǹkan lẹ̀lẹ̀, ike gbogbo agojú, kóńdís náà pé bẹ̀. Ibẹ̀ náà máa sùn sí. Gbogbo ohun mo bá rí òun mo máa fi ń jẹun.
Alanana kala malebe lozubele kama na yeno. Oh. Oh.
Kódà tí n bá rí Bólà ṣe, tí n bá rí Bólà ṣe, máa lọ sí site, máa lọ ṣiṣẹ́, máa kó block, máa bá wọn kó yẹ̀pẹ̀, àwọn block wọ́n máa fi ń kọ́lé, máa bá wọn kó. Gbogbo ẹni mo máa ń ṣe. Ó yẹ pé aṣọ ìka gan sef, èmi máa rà fúnra mi. Máa tún aṣọ kan máa fi sílé lẹ̀ gan sef, máa tún máa gbé, máa lọ fọ̀, máa fọ̀ kó mọ́ pé kó máa di tuntun, máa wọ̀. Eléyìí gan sìn kẹ́ṣe rí lọ́rùn yìí, mo ń gbé lélẹ̀ ni o, èmi mo fọ̀ pé wá.
Tìmí sí alẹ́.